Yorùbá sọ pé ọ̀gbẹ̀rì kúnú gbòòrò láì máa wo, babaláwo tó lè rùkú kò gbọ́dọ̀ wọ gbòòrò, ó ń ṣègùn tó sì lè wọ gbòòrò kò gbọ́dọ̀ rùkú, olókù ò sì ní gbà ká fi gọ̀gọ̀ kọ́ òkú òun lọ́rùn ká fà wálé, òkú sì rèé kò gbọ́dọ̀ gbénú gbóra kó ṣèdín. Ṣe mọ̀ pé ìkan náà ni ó ṣàṣẹlẹ̀ nú gbogbo ń tá a kà á lẹ̀. Ewúrẹ́ òpó òun ọ̀sọ́ ọmọ àgùntàn, tágùntàn bá dẹ̀ níyà àwọn òbí dúdú, kí ni kéwúrẹ́ ṣe? Ẹ̀yin èèyàn, bàbá wa Aláàfin tó bẹ̀rẹ̀, bàbá wa Aláàfin tó bẹ̀rẹ̀, ìbẹ̀rẹ̀ ogun làárí, kò sẹ́ni tó mọ̀ parí ẹ̀. Wọ́n ti rí bí ìbẹ̀rẹ̀ ogun ṣe mọ́, wọ́n rí ibi tí ogun yẹn gbóná dé sìn, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà wọn ò wẹ̀yìn wò, bóyá nítorí kí kádàrá lè ṣẹ kò jẹ́ kí wọ́n wẹ̀yìn wò, bóyá kí kádàrá lè ṣẹ kò jẹ́ kí wọ́n wẹ̀yìn wò. Gbogbo yín ẹ mọ̀ wípé bàbá mi Olúbàdàn, bàbá wa Abdulrasheed Ládọjà, wọ́n ṣe Ramadan lecture lénìí. Ẹni tí ó rìn tí ò lè rìn oníkan wọ̀hún débẹ̀, ẹni tí ò lè rìn oníkan wọ̀hún débẹ̀. Ṣùgbọ́n èyí tó yà mí lẹ́nu ni pé àwọn nǹkan kan wà tó dá mi lójú nínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí o, tí kìí ṣe pé ẹ mọ̀ ń lọ wádìí, tó dá mi lójú gan gidi ni o. Níbi 4 days ago, 4 or 5 days ago ṣá, àwọn èèyàn kan wá láti Ọ̀yọ́, wọ́n wá sí ààfin bàbá mi Olúbàdàn. Ṣẹ̀pẹ́ kìí ṣe gbogbo nǹkan náà làá gbọ́dọ̀ fi mú fínlẹ̀ lé lórí, torí pé èèyàn ò ní jókòó sí ìta kó máa sọ̀kò sínú ilé. So ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwa ò kì í tiẹ̀ ń kíà láti tọpinpin ẹ̀. Ṣùgbọ́n n tá a mọ̀ ni wípé àwọn èèyàn yẹn bá bàbá wa sọ̀rọ̀, wọ́n dẹ̀ fẹ́, wọ́n dẹ̀ decide láti pe bàbá Aláàfin láti wájú bàbá wa. Bàbá wa dẹ̀ ní rárá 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 o, ẹ má pè, mo ní nọ́mbà Aláàfin. Bàbá dẹ̀ pé bàbá wa Aláàfin, wọ́n pè wọ́n bí ẹ̀ẹ̀mejì, wọn ò gbé aago yẹn. So later náà, níbi tí wọ́n ti ń padà sọ̀rọ̀ lọ later ni bàbá wa Aláàfin pé bàbá wa Olúbàdàn padà. Wọ́n dẹ̀ apologize pé kán má bínú, wípé àwọn wà ní Ramadan lecture kan ní ó jẹ́ káwọn mọ̀gbà tí wọ́n ń pe àwọn. Wọ́n dẹ̀ kíra wọn, wọ́n dẹ̀ jọ sọ̀rọ̀ bíi pé ọjọ́ bíi pé bí ìgbà tí èèyàn rán àwọn èèyàn kan wá tán fẹ́ ṣe àtúnṣe láàrin àwọn méjèèjì, bẹ́ẹ̀ ni àwọn tán wá láti Ọ̀yọ́ yẹn ṣe rí. So ìgbà tí bàbá ò dẹ̀ bínú tiẹ̀ tí ò kàn àwọn ọ̀ka gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn kún. So àwọn dẹ̀ sọ pé ẹ jẹ́ ń pè fúnra mi, ni wọ́n fi pè wọ́n tí wọn ò fi gbé, tó fi dípò àwọn náà wá pè padà. Nígbà tó di ọjọ́ Sátidé, nígbà tó wọ́n pè wọ́n níjọ́ Friday, wọ́n pè wọ́n pé tó àwọn PA bàbá wa, wọ́n pè wọ́n pé tó bàbá rán wa wá sí palace, a dẹ̀ fẹ́ rí bàbá gangan gangan ni, bàbá gangan fẹ́ rán wa sí, so a fẹ́ wá ní ọ̀la Saturday. Bàbá wa Aláàfin Ọ̀yọ́ dẹ̀ sọ fún wọn pé ẹ má wá ní Saturday, ẹ jẹ́ ó di Sunday, torí ní Saturday àwọn tó máa wà níbì kan, kí wọ́n jẹ́ ó di Sunday kí wọ́n tó wá. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ojú rere mọ́ wa sáyé níjọ́ Sunday yẹn. Àwọn èèyàn tí bàbá rán lọ, àbúrò mi gangan wà nínú wọn, nínú àwọn tí bàbá rán lọ. Wọ́n dẹ̀ lọ.
Wọ́n dẹ̀ lọ fi iṣẹ́ bàbá jẹ́. Wọ́n mú Ramadan lecture invitation tí wọ́n fi pe bàbá wa Aláàfin, wọ́n mú dání. Ẹ máa wo àkíyèsí kékeré kan wọ́n fẹ́ pò wá sí èyí tinú inú tèmi lélẹ́yìí ti wá o. Mo gbà pé kò sí ní tó ní kí bàbá ọmọ pé àwọn ọba yòókù tí wọ́n ṣẹ̀ jẹ ní Ọ̀yọ́ yẹn, ní Ọ̀yọ́ àtàgbègbè ẹ̀ yẹn. Ṣùgbọ́n bàbá máa ronú wípé àgbà ajá kì í bàwọ̀ jẹ́, títí àwọn ò fi lè láǹfààní àti jókòó bá wọn yanjú ọ̀rọ̀ kí wọ́n mọ̀ bára wọn yóò di ohun tó wáyé ti wáyé ná. So káwọn ọmọ ti pe àwọn ará bí yẹn papọ̀, wọ́n wá dá ẹ̀yin nìkan pè, wọn ò pe àwọn yòókù nítorí kó mọ́ dàbí ọ̀tẹ̀. Ẹ dey promise heaven and earth pé ẹ wà lónìí Monday. So wọ́n dẹ̀ retí yín títí tí wọ́n gbé àga yín kalẹ̀, wọ́n retí yín títí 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 wọn ò rí yín. Nígbà tó wá di ọwọ́ ìgbà tí prógráàmù ń parí lọ ni wọ́n wá yan ọmọ kan wá pé kan wá rẹpísẹ́ǹtì Aláàfin. Ẹ dẹ̀ mọ̀ pé Ìbàdàn ọ̀gọ̀. So àwọn náà wá wò pé ok, ẹ lọ jókòó. So Aláàfin ni wọ́n pè. Bí Aláàfin ọ̀bá ní wá mọ́, kò sí nǹkan tó ní kí wọ́n mọ̀ lè pe bàbá Olúbàdàn pẹ̀lú gbogbo ohun tó ti wà nílẹ̀ yìí tẹ́lẹ̀. Ẹ̀yin èèyàn, ṣe rí ọ̀rọ̀ yìí, mi ìfẹ́ kẹ́ ẹ rí bí àwọn Soko tí ń díjà lẹ̀. Àwa làwa ń yanjú ìjà o, àwa làwa, because gbogbo ohun tó bá ń ṣẹlẹ̀ náà láàrin àwọn méjèèjì, ẹ̀yin náà ń láti máa rí, ẹ ń láti máa gbọ́, ká lè mọ ta ni ó ń da gbogbo ẹ̀rú, ọ̀dọ̀ ta ni àrè ti ń wá, ọ̀dọ̀ ta lẹ̀bi ti ń wá. Bàbá wa sọ̀rọ̀ ńjọ́ sí pé ọ̀rọ̀ ààbọ̀ rẹ ní lọ́wọ́, ààbọ̀ rẹ ní lọ́wọ́ yẹn, àwọn ò tiẹ̀ wò ó, àwọn ò tiẹ̀ mọ̀. Bọ́ba káti ẹ̀ ní wọ́n mọ̀ ńjọ́ náà kan wá sọ pé àwọn ọmọ. Ó túmọ̀ sí pé bàbá ò fẹ́ wọ́n fẹ́ kí iṣu atayanyan kankan wà ńlẹ̀ láàrin àwọn àti bàbá wa Aláàfin ni. Otherwise, nígbà tí pé bóyá wọ́n fẹ́ tọrọ owó lọ́wọ́ Aláàfin tàbí wọ́n ní nǹkan tí wọ́n gbà lọ́wọ́ Aláàfin ni wọ́n fi láti sọ bẹ́ẹ̀ pé káwọn èèyàn ó lè gbé kúrò ní máìdì pé àwọn rí oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì. Gbogbo ohun tẹ́ ẹ̀ sọ yẹn kò àwọn ò kò kì í ṣe ọ̀rọ̀ tàwọn o, n tó wà nínú tiyín lẹ̀ ń sọ o. Àwọn ò rí bàbá Aláàfin nígbà tí wọ́n náwó. Bó tilẹ̀ jẹ́ wípé gbogbo àwọn ọmọ ogun wọn náà jáde, kò sí tí wọ́n sọ tán. Kì í ṣe pé àwa náà gbé ẹnu wa fún alágbàfọ̀, ṣùgbọ́n bí ọmọdé bá ń ṣe bí ọmọdé, àwọn àgbà náà wọ́n máa ṣe bí àgbà. Nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta tá à ń sọ̀rọ̀ wọn yìí, nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta, nínú àwọn méjì tá à ń sọ̀rọ̀ wọn yìí, pẹ̀lú èmi, ẹyọ ẹnìkan ló jù mí lọ, ẹni tó dẹ̀ jù mí lọ lolúbàdàn. So ṣérù mi ni màá wá máa wá dárúgúdù sílẹ̀? Kábíyèsí fi orí ìtẹ́ yẹn jù mí lọ, bọ̀ lọ́jọ́ orí mo jù wọ́n lọ. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá ti wà nípò tí wọ́n gbà wà yẹn, àní bàbá tó bí mi gan, bí bàbá tó bí mi bá wà láyé, tí wọ́n bá wọ pálásì Aláàfin lọ, wọn ó dọ̀bálẹ̀. Bàbá tó bí mi, bàbá mi ti kú bíi 30, ó ti ń súnmọ́ bíi 30 years ago. Bàbá mi dẹ̀ dàgbà débi téèyàn dàgbà dé kí wọ́n tó kú. So mo tún wá ń sọ pé tí bàbá mi bá wà, bí bàbá tó bí bàbá mi gan bá wà láyé dìsìn, tán bá lọ sínú pálásì yẹn, wọ́n ní láti dọ̀bálẹ̀ kí Aláàfin ni. Bí bàbá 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 arú mi bá wá dọ̀bálẹ̀ kí bàbá Aláàfin pẹ̀lú éèjì wọn yẹn, kí ni àwọn ṣe nígbàgbọ́ wípé àwọn náà ò gbọdọ̀ fọlá fún ẹlòmíì mọ́ ní gbogbo ilẹ̀ kóòtù òjìrè? Ah!
Kádàrá ibi, Ọlọ́run ní jẹ́ kó ṣẹ lórí yín. Kádàrá ibi, Ọlọ́run ní jẹ́ kó ṣẹ lórí yín. Ṣe mọ̀ pé àwọn èèyàn kan ti predict so many things kẹ́ tó lórí oyè gan? Ààrẹ ń tó sọ categorically pé ẹ lé lóṣù 6. Ààrẹ tó sọ pé ẹ lé lọ́dún kan. Kálukú náà wọ́n ń fọ, èmi máa ń forecast, lèmi máa ń pe kinní yẹn, ẹ títí ẹ bá jẹ ni. Ṣùgbọ́n ẹ̀yin náà wá ń rìn ní ọ̀nà kó jẹ kọ́rọ̀ tí wọ́n ń sọ yẹn ó jẹ. Ẹ̀ rìn nínú kọ́rọ̀ yẹn ó jẹ. Bàbá, kò sí ẹni tágbára local government, kò sí ọba tágbára local government chairman ọ̀ká ká tó wá sọ̀rọ̀ gómìnà. Gbogbo ń tẹ́ ń bá gómìnà wa fà lábẹ́nú yẹn, agbára yín ò gbé, agbára yín ò gbé. Ẹ wo àwọn bàbá tó láàkùn láàka ní Ọ̀yọ́ ńjọ́sí, wọ́n yọ wọ́n bí ẹni yọ jìgá ni, kò sí nǹkan tó ṣẹlẹ̀. Ẹ worú ọba Kánò tí wọ́n ṣẹ̀ dá padà yẹn, ẹni tó ti ṣe gómìnà Central Bank, wọ́n yọ bí ẹni yọ jìgá ni, kò sí nǹkan tí wọ́n rí sí. Ẹ mọ iye ọba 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 tí wọ́n ti yọ bẹ́ẹ̀ yẹn. Ṣé bẹ́ẹ̀ yẹn tí ẹ máa ń kọ́gbọ́n nínú past ni? Ó yẹ kẹ́ ẹ kọ́gbọ́n nínú past. Bàbá, ṣé gbogbo ayé lẹ wá fẹ́ bájà tán pátápátá? Ẹ tí ẹ fẹ́ lọ́rẹ̀ẹ́ kankan ní ilẹ̀ káàárọ̀ òjíire mọ́ ni? Bá a ṣe ń sọ̀rọ̀ yìí sìn, àwọn òpònú kan inú ò ti máa bí wọn, mò ń ti ń bú wọn lójú wọn nìyẹn o. Àwọn ọ̀dẹ̀, àwọn òpònú kan tí wọ́n lórí tí wọ́n máa ń rò, àwọn ọmọ tí Fúlàní fún ya wọn lóyún, wọn ò ní lè ronú rightly, wọn ò ní ronú bí ọmọ Yorùbá ṣe lè ronú lójú wọn sìn. Mo tó ń bú Aláàfin nìyẹn pé kò dáa bí wọ́n ṣe promise páwọn ń bọ̀ ńbẹ̀ yẹn, pẹ̀lú bí bàbá yẹn ṣe fẹ́ kó wọn mọ́ra tó, kò yẹ kó jẹ́ pé irú nǹkan tí ó ṣẹlẹ̀ nìyẹn. Wọ́n rán odidi àwọn èèyàn, wọ́n gbé oníṣẹ́ dìde láti wá fún yín ní lẹ́tà yẹn ni. Ẹ dẹ̀ fi tayọ̀tayọ̀ gbà. Kódà àwọn tó ń wá ẹ̀ tún fún 20,000, àwọn tó ń wá ẹ̀ fún 20,000. So now, ẹ dẹ̀ promise heaven and earth lẹ́nu ọjọ́ Sunday sí Monday. Mo pe àwọn kan látọ̀yọ́, ẹni ẹ sọ fún mi pé wọ́n ní Ifá sọ pé kábíyèsí ò gbọ́dọ̀ lọ. So bí Ifá bá wá ní kábíyèsí ò gbọ́dọ̀ lọ, kí ló tí kábíyèsí ò lè pe bàbá wo Olúbàdàn pé, "Bàbá, ẹ wo, to be frank and sincere, ní ilẹ̀ Yorùbá, sàrà máa ń ṣèèyàn láti má débi kan tàbó míì." Bóyá torí pé bàbá wa ti pẹ́ ní Canada ní àwọn nǹkan tó yẹ kí wọ́n ṣe ń gbà míì ni wọn ò kí ń fi lè ṣe. Kò sí ní tó burú tẹ́ ẹ bá tiẹ̀ wá mú fóònù, "Ah, kábíyèsí o, ibẹ̀ yẹn tí mo ní mo fẹ́ wá, sàrà àyà sí mi kí n má travel." Ẹ dẹ̀ mọ̀ pé kò sí kékeré ìrìn àjò Ìbàdàn sí bí Ọ̀yọ́ náà kì í ṣèrìn kékeré, ọlọ́mọdé aláburú. So ẹ dákun torí Ọlọ́run, màá fi aṣojú ránṣẹ́, wọ́n dẹ̀ gbọ́ pàdánù. Bàbá Olúbàdàn yìí ṣe àwọn èyí ṣe èèyàn rádaràda, wọn ó ti gbà bẹ́ẹ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, because tó bá jẹ́ pé àwọn ní kínníkínní nínú ni wọn ò ní gbarú yẹn wọlé. Ẹ ṣe yẹn, wọ́n wá ń parí prógráàmù lọ, àwọn oníṣẹ́ tìyín náà wá dé. Bàbá, ẹ jẹ́ aṣọ ṣe o, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ kóòtù òjíire. Ewúrẹ́ ò lóun ọ̀sọ́mọ àgùntàn báyìí o, àgùntàn ló ní ìyá tòun òbí dúdú. Àwọn òpònú tó lè gbé òwe yẹ lọ síbòmíì o. Gbogbo wa la mọ̀ pé ewúrẹ́ ó kéré sí àgùntàn. Àgùntàn máa ń tóbi ju ewúrẹ́ lọ.
Kẹ́ ẹ má ronú pé bàbá yà mọ̀ ń pe bàbá wa léwúrẹ́ fún àwọn o. Yorùbá ló máa ń pa lówe bẹ́ẹ̀ pé ewúrẹ́ ò lóhun ọ̀ṣọ́ máa àgùntàn, àgùntàn ló ní ìyá tòun òbí dúdú. So kì í sọ̀rọ̀ àgbà ni wọ́n ń fìyẹn sọ. Ẹ dákun torí Ọlọ́run, bàbá wa láàfin, èèyàn mélòó lẹ fẹ́ bájà? Ọba mélòó lẹ fẹ́ bájà nílẹ̀ kóòtù òjìrè? Ọba mélòó lẹ fẹ́ bájà nílẹ̀ kóòtù òjìrè? Ah, ó yà mí lẹ́nu, ẹ̀rù Ọlọ́run bà mí o, ẹ̀rù Ọlọ́run bà mí o. Tó bá jẹ́ páàrin ẹ̀yin ọba yòókù náà tún wá tò, ṣe bá sọ pé tí ọwọ́ tí kinní kan bá ń dunni, tí ọwọ́ ọ̀tún bá ń dunni, àwọn kan láwọn á gé dànù. Tọwọ́ ọ̀tún ní ọ̀bà níjà wọn rí àlùjọ náà wọ̀, àwọn ó gé dànù. Gbogbo ẹ̀yin yòókù náà, ìfẹ́ yẹn ò tó láàrin àwọn ọba alẹ̀ Yorùbá. Tó bá jẹ́ pé ìfẹ́ yẹn tó, tí gbogbo àwọn yòókù tí màá wọn náà ṣọ̀kan, ẹ̀rù ó bà ẹni tó bá fẹ́, ẹni tó bá ń wò bí ẹni pé òun nìkan ló kù láàrin, òun nìkan ló kù báyìí tí wọ́n ń dẹyẹ sí, ẹ̀rù ó bà. Ṣùgbọ́n nítorí pé àárín gbogbo ẹ̀yin yòókù náà tí ògún, ẹ wò ó, for the first time, ẹ máa gbọ́rọ̀ ìlẹ́nu mi lẹ́nu. Bàbá wa Ọ̀nìrìṣà àti pọ́n yín lé gan-an, kò sí tá a mọ̀ ń pa yín tá a sọ. Oríṣiríṣi àwọn èèyàn náà tí wọ́n láti gbowó lọ́wọ́ yín. Èmi pẹ̀lú yín ọ̀dẹ̀ kájọ jókòó káríra rí, àfi ìjọ́ tí ẹnìkan wá joyè ní last year tá a tẹ̀lé ẹni yẹn wá ni mò ń wò yín lọ́ọ̀kan báyìí. Àdẹ̀wà àdìdì àwa kìyín, majority dẹ̀ làwa tá àwọn tá a dẹ̀ wá papọ̀ tá a wá kìyín lẹ́ẹ̀kan náà. Mi ní relationship kan tó kọ́ dí àjù bẹ́ẹ̀ yẹn lọ pẹ̀lú yín rí. So àwọn èèyàn dẹ̀ ti tag gbogbo wa ibi ẹni tó gbowó lọ́wọ́ yín. Ẹnìkan là á ká ẹ̀sùn hàn fún. Lóòótọ́ ẹ̀yin ẹ̀ ń dálé iṣẹ́ lẹ̀, ẹ̀ ń ṣe gbogbo tó dáa fáwọn ọmọ Yorùbá láti lè rọ́wọ́ mú lọ sẹ́nu. Bàbá, it's not enough, it's not enough rárá. Gbogbo effort tẹ fi ń ṣe nǹkan yẹn náà, tẹ bá mú 25% of that effort tẹ fi ń mú inú ọmọ kóòtù òjíire dùn yẹn, tẹ fi mú wọn ní ìfọ̀kànbalẹ̀ iṣẹ́ yẹn, 25% rẹ̀ náà kẹ́ ẹ máa lò lórí bí ìṣọ̀kan ó ṣe dé láàrin ọba alẹ̀ Yorùbá. Ṣé wọ́n máa ń pé wọ́n máa ń fìyàn joyè àwòdì kọ́mọ lè gbádìí ẹ? Tó bá jẹ́ pé ẹ̀yin náà ti wà ń role yẹn, tẹ́ ẹ ti ń play role yẹn lọ, ẹnìkan ò ní máa bá jìjà gbà. It's getting out of hand. Dídákẹ́ yìí ti pọ̀jù látìgbà tí gbogbo wàhálà yìí ti wá ṣẹlẹ̀. Àwa ti gbọ́ pé ẹ ti ẹ̀ péjọ pàdé lọ́balọ́ba kan. At least ó yẹ kí ìpàdé lọ́balọ́ba láàrin àwọn ọmọ kóòtù òjíire, ó yẹ kó ti tó mẹ́rin sí márùn lẹ́nu ìgbà tí wàhálà bàbá Aláàfin ṣẹlẹ̀ yìí. Gbogbo ẹrẹ̀ tàbí dọ̀tí tí wọ́n bá ń ta sórí adé, àwa ò ní bá wọn ta, àwa ò ní bá wọn ta. Ṣùgbọ́n ìbànújẹ́ ló máa jẹ́ fún wa kí wọ́n máa wá rí ẹ̀yìn ọba alẹ̀ Yorùbá bú lójú irú wa. Ìbànújẹ́ ńlá ni. Ẹ̀yin náà ẹ̀ tí ì ṣe dáa tó o, ẹ̀ tí ẹ̀ ń bá forí tì dópin là á gbàlà o. Ẹ̀yin náà kàn ń dá ti yín ṣe lọ, ẹ̀ kàn lè máa dá ti yín ṣe lọ bẹ́yẹn. Ẹ kó àwọn ọba yòókù mọ́ra ni. Ṣé báwa kan ń pariwo pé lórí ọba ní ẹ̀yin lórí ọba ilẹ̀ Yorùbá? Gbogbo ilẹ̀ kóòtù òjíire ni wọ́n ti ń pariwo pé ẹ̀yin Ifẹ̀ làwọn ti wá, Ifẹ̀ làwọn ti wá. So kí ló kù tẹ́ tó ń wá? Irú leadership role wo ni leadership title wo lẹ fẹ́ kí wọ́n fi lé yín lọ tí ẹ fi ṣèlérí pé àwọn ọba alẹ̀ Yorùbá láti jọ ní àjọṣepọ̀ tó múnádóko? Kó tiẹ̀ jẹ́ pé òkè ẹ tiẹ̀ wá ní state kọ̀ọ̀kan o, kẹ́ ẹ pé àwọn the highest three four, kẹ́ ẹ ti ṣèpàdé bí ẹ̀mẹ́ta ẹ̀mẹ́rin, ẹ̀rù ó ti máa bá àwọn èèyàn tó bá ní nǹkan tí ò dáa nínú, torí pé àgbáríjọpọ̀ òpè wọ́n máa ń pa ọ̀tá ni.
Bí kan ṣe yín mú sí nìkan wọ́n ti fẹ́ kó ayò tí ó ta, bí kan ti yín mú sí nìkan mọ̀ fẹsẹ̀ talẹ̀ pé má gbé yẹn, má gbé yẹn, tìtọ́wọ́ àwọn wájú ẹ̀ ni ó gbé. Wọ́n dẹ̀ pa ọ̀tá tó máa ta dáadáa, olódẹ̀ máa ta ju gbogbo wọn lọ. Ṣùgbọ́n àwọn tí wọ́n wà ní tí wọ́n rí ayò yẹn ká, àwọn ni wọ́n máa rí ju àwọn méjèèjì tó ń tayò lọ. Wọ́n máa fún ọ̀kan lọ́wọ́, ìtàn rí pópè ni tí wọ́n fẹ́ kó pa ọ̀tá yẹn, wọ́n máa fún lọ́wọ́. Wọ́n máa fojú ṣe nǹkan míì, wọ́n máa fẹnu ṣe nǹkan míì, wọ́n máa fẹsẹ̀ ṣe nǹkan míì. Ni wọ́n fi sọ pé àgbáríjọpọ̀ òpè ló máa ń pa ọ̀tá. Pàápàá jùlọ gbogbo ẹ̀yin táwa tí mo wá sọ pé kẹ́ ẹ kóra yín jọ yẹ kì í sòpè láàrin àwọn lọ́balọ́ba. Àbábàró pè nú àwọn tó kù yòókù. A lè mú first 10 láàrin àwọn ọba ilẹ̀ Yorùbá ní stéètì kọ̀ọ̀kan kárí òpè nú wọn. First 10 ni mo sọ, a lè rí wọn. Mo ń pariwo ẹ kíní tí ní àwọn èèyàn lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ẹ́ lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ẹ́, ó dàbí ẹni pé àwọn kan ń báàkì ẹni àkọ́kọ́, àwọn kan ń báàkì ẹni ẹ̀kejì. Ṣé bẹ́ẹ̀ ṣe tí a ilẹ̀ Yorùbá náà nìyẹn? Bí bàbá wa Aláàfin bá kọ̀ tán bá láwọn ọ̀bẹ nìkan kan sí, ẹ̀yin yòókù ẹ̀ sowọ́pọ̀ náà. Kí lọ́mọ ẹ̀yin yòókù tẹ̀ ní lè tó ọ̀pọ̀? Ká tẹ̀ wò pé bàbá wa Olúbàdàn wò wípé ah, tí n bá pe àwọn tí wọ́n sì ń bá jà lọ́wọ́lọ́wọ́ yẹn o, ó sì lè jọ nǹkan míì gbà tó jẹ́ pé ọ̀rọ̀ gbólóhùn asọ̀ tó wà láàrin èmi àti Aláàfin Ọ̀yọ́ náà, ó àṣẹ̀ṣẹ̀ fẹ́ yanjú ẹ̀ tán pátápátá ni. So bàbá tiẹ̀ wá, bàbá close tán àti lè rin ìrìn bí yòókù ó ṣe yanjú kò ní sí. Ẹ wá wo ibi tí bàbá wa Aláàfin wa bàjá báyìí, ẹ wo ibi tí wọ́n bàjá. Ṣé àwọn onímọ̀ràn yín là á pè àwọn eléyìí ni àbí ẹ̀yin gangan? Bírú àwa yìí bá fẹ́ wá sọ́dọ̀ yín, tó jẹ́ pé wíwá arúwa bíi pé ọmọ mi kan fẹ́ wá kí mi, bá a bá ní àǹfààní àti wá, máa gbọ́dọ̀ pé à bàbá ẹ dákun, nǹkan báyìí ṣẹlẹ̀ o, torí yóò dàbí ìgbéraga, yóò dàbí àrífín níwájú yín bàtà àbá ti lè wá tá a dẹ̀ pè yín nígbà ẹ̀ jẹ́ nǹkan kan nìyẹn. Nígbà ẹ̀ tó bá sì ní kí làásì làásì fún bàbá wa Olúbàdàn, kì í ṣẹni tí ọba kan náà lè rí fín o. Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn ni o, Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn ni o, Aláàfin Ọ̀yọ́ ti ilẹ̀ Ọ̀yọ́ lẹ́yìn o, Aláàfin Ọ̀yọ́ ti ilẹ̀ Ọ̀yọ́ nìyín. Bẹ́ẹ̀ náà ni àwọn Aláàfin kọ̀ọ̀kan, ẹni tó ní ààfin ni wọ́n ń pè ní Aláàfin. Bẹ́ẹ̀ ni kálukú pẹ̀lú ilẹ̀ rẹ̀. Àwọn bàbá Ògèdè gbégbógun gbòòrò lẹ̀sà wọ́n wà bẹ́ẹ̀ o, gbogbo ilẹ̀ Ìjẹ̀ṣà bí gbogbo ẹ ṣe rí lọ ní ẹ o. Àwọn bàbá wa Tẹ̀gbá, àwọn bàbá wa ti Jẹ̀bú. So bí gbogbo ẹ ṣe rí lọ nìyẹn o. Tẹnìkan bá wá sọ pé ẹ wo, tá a bá ní kí ọlọ́mọ ọdọ́mọ yẹ gbé bàbá, tá a bá ní kí ẹlẹ́pọ̀n ọmọ jẹ́ pọn bàbá rẹ̀, àwọn ọmọ àsùpá wọn kọ̀ọ̀kan yóò torí ẹ̀pọ̀n tí bàbá ṣe wọ́n triple. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, bàbá Aláàfin Ọ̀yọ́ ń tẹ̀ ń dálẹ̀ yìí ò dáa o, n tí ó lẹ́yìn ni ó ti lẹ́yìn, ẹ sì tún fẹ́ kó máa lẹ́yìn lọ. Kí ló dé? Ṣé kò ságbàgbà kankan tó ń bá yín sọ̀rọ̀ lọ́yọ̀ọ́ ni, àbẹ́yìn lẹ kọ̀ tẹ́ ẹ̀ ságbọ́ tó sáré pé tinú yín náà lẹ fẹ́ ṣe? Ẹ rí i pé mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní bóyá kí àkọọ́lẹ̀ lè ṣẹ. Gbogbo àwọn ọba tí wọ́n ti yọrí náà, nǹkan kan náà ṣe tí wọ́n fi yọ wọ́n. Ó ṣeé ṣe kó jẹ́ pé tí wọn ò bá ṣe nǹkan yẹn, wọn à ní sí nínú ẹ tá a fi pìtàn pé wọ́n yọ wọ́n lọ́ba. Wọn à ní sínú ẹni tá a fi pìtàn. Ẹ̀yin tẹ́ wá mọ̀ pé kò ságbára kankan tí ọba ní níwájú gómìnà. Ṣé Ẹ wá lè rí èsúró kọ́ pàdídà kọ́ máa lájá ni. Ṣé èsúró máa ń pèyìn àti ó máa lájá ni? So possible ni? Ah, anyway, ẹ̀yin ọmọ kóòtù òjíire, èmi pè yín o. Ibi tí àrídé lélẹ́yìí o. Wàláì tàláì, ẹnìkan ò ní fi àbùkù kan bàbá tèmi kí ó ní mí lára láti kan bàbá tiẹ̀ náà lábùkù. Gbogbo bóńtọ̀ bá ti wulẹ̀ tó láyé, èèyàn ní fàbùkù kan bàbá mi, èmi náà mọ̀ kan bàbá ẹ̀ lábùkù. Ọ̀rọ̀ tá à ń sọ yìí gan ti ń jọ àbùkù, torí pé kábíyèsí ló yẹ kó máa gbà wá nímọ̀ràn lójú táyé báyìí pé à bó lẹ ṣe ń ṣe báyìí. Kábíyèsí ọmọ sọ fún wa pé à ẹ̀yin ọmọ ìbò lẹ ṣe ń ṣe rádaràdà báyìí, kí ló dé ṣe ìgbọ́rọ̀ sáwọn àgbà lẹ́nu ni? So ni mo fi sọ pé eléyìí gangan gangan ó ti ń jọ àrífín. Ẹ wá wo iye èèyàn tí ń sọ̀rọ̀ yín, ẹ wo iye èèyàn tí ń sọ̀rọ̀ yín, ẹ wo àwọn tá àtijọ́ ń sọ tipẹ́ tí wọ́n dákẹ́. Bó lèèyàn ṣe é dákẹ́ lórí irú ọ̀rọ̀ yìí náà? Anyway, ẹ̀yin èèyàn, ó nìyẹn o. Yorùbá ní iṣẹ́ iṣẹ́ dìjà náà rèé o, ìṣe ìṣe dìjà, ìṣe ìṣe dìjà náà rèé o, ìṣe ìṣe dìjà. Ẹ̀rọ ọmọ rí odó bí ṣe ń gún ìyá rẹ̀, ìṣe ìṣe dìjà, ìṣe ìṣe dìjà náà rèé o, ìṣe ìṣe dìjà. Ẹ̀rọ ọmọ ọlọ́ta bí ṣe ń lọ ìyá rẹ̀, ìṣe ìṣe dìjà. Nígbà tí ìjà yìí bá fẹjú tán, kò ní fẹ́ ṣe parí mọ́, torí pé mo lè sọ ọ̀rọ̀ kan jọ́ sí. Mo ní bí pàkúté bá gbé ajá tó wá wà nínú ìnira, nínú ìnira gan, tí wọ́n wá ń kọjá lọ, tó wá ń gbọ́ bájà yìí ṣe ń pariwo, kí ló ṣajá yìí, tó wá débẹ̀, tó wá rí i pé tàkúté ló mú ajá yìí lẹ́sẹ̀, inú ìnira ló wà. Wọ́n wá wò pé bóun ní ṣe tú ajá yìí sílẹ̀ nínú ìnira. Wọ́n wá fẹ́ súnmọ́, kó o ní láti tẹ tàkúté yẹn mọ́lẹ̀ kí ẹnu rẹ̀ ó là, kẹsẹ̀ ajá ó lè yọ. Ṣùgbọ́n ìwọ lajá ọmọ sàn jẹ, tí ò bá jẹ́ ní tó ní ẹ̀mí gidi, ò ní lè tú o. Tó o ní gbogbo insult tá a ti ń rí láti ìgbà yìí, tó ń fa insult yẹn nìyẹn. Lọ́rọ̀ àárín insult gan o. Ìgbà kan wọ́n láwa àwọn blogger ni àwọn náà fẹ́ dà ní àwọn rú àwọn kìnnì kan ní. Ìgbà tá àti ọ̀pọ̀lọpọ̀ blogger ò ti sọ̀rọ̀ mọ́ lórí yín, kí lẹ ìgbésẹ̀ wo lẹ gbé? Ìgbésẹ̀ àtò wo lẹ gbé? Àbí èrò ọkàn yín náà ni pé ẹ̀yin nìkan lè dá dúró èkéèsì gbogbo ọba alẹ́ kóòtù òjìrì? Ọlọ́run á fún yín ṣe, Ọlọ́run á fún yín ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni mo ti bá ẹ sọ̀rọ̀, a bá ẹ sọ̀rọ̀ ní ẹ̀lẹ̀, a bá ẹ sọ lélẹ̀, mi ò fìgbà kan bú yín rí. Bọ́ kálukú wa ló ní bí tẹ́sán wa ṣe máa ń háì lórí ọ̀rọ̀. Mo máa ń fi kinní kan ṣàpèjúwe fáwọn èèyàn pé tí èèyàn mẹ́jọ, èèyàn méje bá wà nù ilé kan tó lè bá wọ inú ilé yẹn, tí wọ́n bá fọ́ èèyàn mẹ́jẹ̀ẹ̀jọ létí pàápàápàápàápàá, eight different reaction lẹ máa rí. Ìyẹn túmọ̀ sí pé ẹni tí ọ̀rọ̀ rẹ̀ bá ń jọ èébú, ẹni tí wọ́n bá ń sọ̀rọ̀ fún, tí wọ́n bá ń advice, ní máa rí bí ẹni pé wọ́n ń bú un. Ẹni tó ń advice, ó ń advice lérí kí nǹkan yẹn já sí dáadáa ni, bó ṣe wù kó rí ló fi ń sọ̀rọ̀. So ó wá lè kò lè gbéra rẹ̀ sí ìwọ tàbí òun tàbí ẹ̀yin. Òun, he is himself. Bí tí ẹ bá bí action tí ẹ bá ṣe rí ní ó ṣe lò, kò ní yàtọ̀ anybody lò.
So ẹ̀yin èèyàn, mo tún jáde láti wá fi ẹjọ́ yẹn sùn yín pé bàbá wa Aláàfin Ọ̀yọ́ tún ti bẹ̀rẹ̀ o. Bí ṣe bẹ̀rẹ̀ rèé o. Bàbá wa Aláàfin Ọ̀yọ́ tún ti bẹ̀rẹ̀ o, wọ́n tún ti bẹ̀rẹ̀ o. Gbogbo owó tó bá wá mọ̀ pé kò tọ́ báwọn bá lọ pẹ̀lú gbogbo tí mo ti sọ sẹ́yìn yẹn, kò tọ́ tán bá lọ kán dẹ̀ pè. Ẹ jẹ́ n rí comment yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá rí pé dáadáa bó ṣe yẹ kán ṣe náà wọ́n ṣe yẹn, ẹ jẹ́ n rí comment yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá rí wípé n tí ò dáa ò lóókọ méjì, kò dáa náà ni, ẹ jẹ́ n rí comment yín. Ṣùgbọ́n àwọn máa sọ̀rọ̀ torí bí Sòbìà bá ṣe tán tí yóò di egbò, Olúgànbe là á máa ké sí. Ẹ̀yin ọmọ Yorùbá, kò ní jù báyìí lọ. Mo kàn mú wá fún ojú ìwòran àti etí gbọ́ yín ni. Mo kí gbogbo yín pé àní fojú sunkún ara wa.